AYO ABARA TINTIN, a kú oríire. Á ìròyìn ayọ̀ dé, ayédáadé fún àwa mẹ̀kúnnù. A kú oríire o, mo yọ̀ fún ọ, mo yọ̀ fúnra mi. Bàbá Tinubu, wọ́n yọ̀dí wẹ̀. Àwọn ọmọ yìí pé bẹ́ẹ̀ ṣe ní plan fáwa, àṣẹ ní plan fáwa mẹ̀kúnnù tó tó báyìí ni. Ẹ̀ bá ti jẹ́ ká ní clue tẹ́lẹ̀ náà, ká lè máa mọ̀ wípé yes, tó tó fún yín sẹ́ẹ̀, torí mo rí i pé ní ìjọba yìí, àwọn nǹkan táwọn kò tí ì ṣe rí tán máa pariwo pẹ́yìn nìkan lẹ ṣe, òun ni mo rí tẹ́ ẹ̀ ṣáà láìkì láti ṣe bí ò tiẹ̀ lórí tí ò nídìí. Ṣùgbọ́n lórí eléyìí, gbòòsà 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 fún yín. Ẹni kí ló dé o? Bamboo for you all. Federal government to introduce bamboo houses for low income Nigeria. Federal government wọ́n ti introduce bamboo houses. Bamboo ó ṣàmọ̀ tán lọ génugbó ẹ̀yọ́, òun náà fẹ́ fi máa kọ́ ilé fún àwa mẹ̀kúnnù nísìn. Ẹ̀hẹ́n. The federal government has unveiled plans to construct bamboo houses across Nigeria to support low and medium income earners. This initiative, aimed at addressing the country's housing challenges, was announced on Wednesday in Abuja by Esubana Asai, Permanent Secretary of the Federal Ministry of Innovation, Science and Technology, during a capacity building workshop on the use of bamboo for climate smart housing. Òun lẹ ti gbọ́ ẹ̀. Wọ́n ti ní nǹkan tí federal government decide lé lórí nìyẹn. Wọ́n ní àánú àwa mẹ̀kúnnù ń ṣe àwọn, wípé wọ́n ti wá fẹ́ introduce, wọ́n fẹ́ máa kọ́ ilé bamboo sìn, kì í ṣe ilé alámọ̀jù sí mi kí n hàn o, pé àwa mẹ̀kúnnù ọmọ Nigerians a ò ní oore ọ̀fẹ́ láti lẹ́tọ̀ọ́ sí ilé blọ́ọ̀kì mọ́. Kí ló fẹ́ fa àrífín láàárín mẹ̀kúnnù Nàìjíríà tó lówó? Bàbá Tinubu nísìn, níbi tí ọ̀rọ̀ dé dúró, wọ́n ti pín Nàìjíríà ọmọ péré láàárín ni, kò ṣe pípín tí ìwà tèmi ń béèrè fún o. Bàbá Tinubu ò fẹ́ gbọ́ yẹn sétí o, ó run wọ́n nú o. Ṣùgbọ́n wọ́n ti pín mẹ̀kúnnù bí olówó ń bẹ̀ yẹn. Wọn ò fẹ́ kí mẹ̀kúnnù kó ta sí olówó rárá rárá, wọn ò fẹ́. Kí ló fẹ́ wó? Kí ló fẹ́ fà? What can fa? Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Bọ̀ bàbá Tinubu, eléyìí tó wá di ọ̀rọ̀ oní bamboo fún àwa mẹ̀kúnnù yìí, bamboo houses yìí, ọjọ́ kan ṣé ẹ̀ẹ̀kan ní jí kẹsàn wípé gbogbo àwa mẹ̀kúnnù kan máa kó wa lọ sínú ìjù inú igbó àti gbódígbó àti jùdéjù? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ súnmọ́ bàbá Tinubu, ẹ bá wa béèrè kí lè ṣe àwa mẹ̀kúnnù gangan, torí mo rí nírìí wípé bàbá Tinubu wọ́n ètì èmi ò mọ̀ pé anti mẹ̀kúnnù ni yín. Bàbá Tinubu, anti mẹ̀kúnnù ni yín. Ọmọ olódòdó, ẹ̀rín ọ̀rọ̀ tó bá ti kọjá ẹ̀kọ́ ẹ̀rín ni. Ẹ ṣáà tí ìró wípé kò yẹ ká má wà láàyè àbí ká wà láyé, torí mo ti ń fura sí connection ẹ̀yin àti Bill Gates láti ìgbà tẹ́ ti dórí àpèrè yẹn. Ẹnu ìgbà tí mo wá rí closeness ẹ̀yin àti Bill Gates, wọ́n ń hùwà bẹ́ẹ̀ ni wípé ẹ jìnnà sábìyamọ, ẹ sọ má bíyá gbà. Ẹ má bínú daddy. Ẹ bàbá Tinubu, ìhì bamboo tẹ̀ sọ yìí, ọjọ́ kan ẹ̀ yí pin fún gbogbo àwa mẹ̀kúnnù pé ká lọ máa kọ́lé sígbó, kán máa lọ kọ́lé sígbó o. Ṣebí àwọn leopard, àwọn adẹ́tẹ̀ náà níwọ̀n kì í gbára àárín ìlú. Nígbà tó ti wá yọ ní bamboo houses báyìí, èyí lẹ́tìkẹ́ o. Kí lè ṣe wá? Àwọn animal tó ń gbé nínú igbó gan, Daddy Tinubu sà, wọ́n mà ti di pet lion, tiger nínú igbódígbó, ìjùdíjù, èyí snake, gbogbo ẹ̀, ọ̀bọ lángínà, gbogbo wọn pátápátá làwọn èèyàn mà ti sọ di pet. Inú AC mà náà ń gbé láàárín ìlú. Wọ́n máa ń ní seat tiwọn lẹ́yìn mọ́tò gan pàápàá. Wọ́n wọ designer. Bàbá, ṣé ẹ̀ ní padà lé gbogbo àwa mẹ̀kúnnù Nàìjíríà sínú igbó báyìí? Animal inú igbó gan ti ń gbé láàárín ìlú. Ẹ ṣàánú. Èwo ti bamboo tree, bamboo houses? Ah, mo já sáré débi comment section. Eléyìí ní wetin be the offence of poor people sef? I wan know. Irú kí lè yọ ọmọ nífowó ṣe? Bàbá Tinubu, Nàìjíríà à ń béèrè apanupapọ̀, à ń béèrè lọ́wọ́ yín, kí lẹ̀ ṣe wá? Kí là jẹ fún yín? Kò wú àwa náà ká jẹ́ mẹ̀kúnnù. Ọlọ́run ní òpin dọ́gba, ẹ̀ rí ìka ò dọ́gba, ẹ̀ rí one, two, three, four, ẹ̀ rí pé wọ́n gùn bákan náà. Ẹ ti rí ìka ò dọ́gba, Ọlọ́run ló dá bẹ́ẹ̀. Ẹ kò mọ àwa náà, kò ṣe pé àwa yàn pé ká jẹ́ mẹ̀kúnnù.
Òun náà làwọn youth ẹ ti ẹ̀yin olówó Nàìjíríà ti oppress àwọn youth pa. Wọn ò fẹ́ study, wọn ò fẹ́ ṣiṣẹ́, wọn ò fẹ́ ṣe anything, wọ́n kàn fẹ́ lówó yìí. Apanupọ̀ bàbá Tinubu, kí lẹ ṣe wá? Eléyìí báyìí ó ní, "Welcome to Wakanda." Eléyìí ní àṣejù ní bamboo, ilé alámọ̀ ti wà òkè. Bàbá Tinubu, amúsọjẹ́sọ̀ wá. Eléyìí tẹ́ fi máa mú ilé bamboo, ẹ̀ ṣe jẹ́ kẹ́ kúkú kọ́ ilé jù sí alámọ̀ jù sí mi kí n han ìyẹn náà sì dáa. Ọlọ́run. Eléyìí ní, "God forbid, Father Lord, please our tears with joy 2027. Do that only you can do. Make Nigeria dance the David dance, oh Lord." Oh, David dance níbi tá a bá dé. Eléyìí báyìí ní, "Tinubu, please forgive us our sins. Anyway, we have sinned against you. To err is human, to forgive is divine. Na beg we dey beg you." Ẹ jẹ́ àpanupọ̀, bàbá Tinubu, à ń bẹ̀bẹ̀, à ń bẹ̀bẹ̀ ní ẹ ṣàforíjì. Kí lẹ́yìn náà rí sí ilé bamboo tí bàbá Tinubu náà fẹ́ kọ́ fún àwa mẹ̀kúnnù sódà á ní nìkan ṣe pẹ̀lú àwọn olówó olówó à ń dá lélẹ̀ ayé wọn ní àwa mẹ̀kúnnù àádáwà kò ọ̀rọ̀ wa wá dàbí omi òkun àtọ̀sàtọ̀ níwọ̀n kì í mix. Àwàlà dé, mẹ̀kúnnù bàráyé wá ní Nàìjíríà yìí o. Kí lẹ ṣe wá, bàbá Tinubu? Ṣé anti mẹ̀kúnnù nìyí ni? Àwa mọ̀ ẹ́pà anti Yorùbá nìyí, àwọn northerner ní anti northerner nìyí. Ṣé ẹ tún ti di ẹ tún ti mú anti mẹ̀kúnnù mọ́ situation yìí? Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Rògbòdìyàn jẹ́ ayé fi ní làkàlàkà l'Íkòròdú, wàhálà ti ṣẹlẹ̀, ẹgbàá ní ẹ̀làjà. Wọ́n náà fẹ́ gbé orò ní ọ̀sán o. Náà bá ní obìnrin òun róró, bóbìnrin bá fojú borò, orò á gbé. Wọ́n ní kí gbogbo everybody kan dúró sílé o. Làwọn ará Ìkòròdú bá yarí, ló bá di iṣu ata yán yam pepper scatter scatter pé láyé, ẹ dá padà owó bàbá Ìjẹ̀bú, ẹ tó bẹ́ẹ̀ láti gbé orò. Kí ló what can fa? Ẹ jẹ́ a gbọ́ fídíò yìí.
The festival has faced criticism. The Oro Festival of the Yoruba people. The Oro Festival is a mysterious Yoruba tradition honoring the deity Oro, which is believed to be the god of justice and borrowers. The festival is primarily celebrated by men, with women traditionally confined indoors during the event. The reason for this exclusion is rooted in tradition, with stories suggesting that any woman who witnesses Oro will face severe consequences of death. The festival, which lasts several days, usually creates an atmosphere of reverence and fear. The highlight of the festival is the procession of male descendants and high-pitched sounds throughout the community. The secretly performed rituals are said to maintain order, promote peace in the community, and appease the gods. While deeply rooted in Yoruba culture, the festival has faced criticism. There have been calls for a more inclusive approach, allowing women to move around in case of emergencies or important activities. Despite these controversies, the festival remains a strong symbol of Yoruba heritage.
Restrict Oro Festival tonight. Some residents of Ikorodu, a suburb of Lagos State, have appealed to the state government to restrict the Oro Festival to nighttime hours, citing disruptions to free movement and commercial activities during the day. The residents voiced their concern in interview and lamenting that the cultural practice infringes on the right of citizens, particularly women, and negatively affect economic livelihood. The Oro Festival is a traditional Yoruba celebration observed only by male descendants who are native to the town. During the festival, tradition forbids women and non-natives from being outdoor or witnessing the Oro, with death cited as the penalty for any violation. Mrs. Bukunmi Taiwo, who has lived in Ikorodu for over 40 years, called for dialogue and community engagement to ensure that cultural observances benefit all residents without creating undue hardship. Really? The world is changing and our beliefs and practices must adjust accordingly for social harmony, she said. Many families rely on daily earning from petty trade. The imposition of curfews during Oro Festival places a heavy burden on already struggling household. I appeal to the Oro adherents to restrict their activities to midnight so residents can move freely and go about their livelihood. Ojú gbà mí tì fún yín, Mrs. Bukunmi Taiwo. You should be ashamed of yourself, Mrs. Bukunmi. Ó yẹ kí ojú tì yín pé ẹ jẹ́ ọmọ Yorùbá pé tí ẹ ń jẹ́ Bukunmi Taiwo. Ẹlẹ́tí ń gbé ní Ìkòròdú.
For more than 40 years. Ṣé 2025 ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ realize wípé wọ́n gbé orò jáde, wọ́n fẹ́ ṣe Oro festival? Àbòsí ti bá ta everybody, ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ṣá. Àwa ọmọ Yorùbá, kí ló ń ṣe wá? À ń mú wa lọ́wọ́ lójoojúmọ́, à ń ṣe yánmayànmá. Mo ní kẹ́ jẹ́ ká padà mọ nǹkan tá à ń ṣe lásìkò tá a wà yìí. Kí ló dé tó ṣe jẹ́ pé gbogbo nǹkan Yorùbá lẹ́yìn Yorùbá máa ń takò? Ara yín lẹ́ ń ṣe ṣèbẹ̀ rí bọ́yá àwọn other tribe bọ́ ṣe ń bojú yín jẹ́ lójoojúmọ́. Tó bá ti wá bojú yín jẹ́ tán pátápátá, ẹ̀ wá gbé fídíò, ẹ̀ máa pariwo, ẹ̀ máa sunkún, ẹ̀ yẹ wọ́n ti ṣe kinní fún wa nílẹ̀ Yorùbá o. Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Bùkúnmi Táíwò, ó ti ń gbé ní Ìkòròdú more than 40 years, tó já sí wípé every blessed year lórí tó ń ṣe Oro festival. How come tó ṣe jẹ́ 2025 yìí? Kí ló dé tó ṣe jẹ́ pé ní ti tradition, tó bá ti ní nǹkan ṣe pẹ̀lú tradition ilẹ̀ Yorùbá, àwa ara wa la máa ń takò? Bùkúnmi Olúwaṣínà yìí, ẹ ti rí gbogbo nǹkan tó ń sọ báyìí. Ìgbà yẹn ló máa affect kí ni? Á affect economy Nàìjíríà. Yo èyà affect economy Nàìjíríà, á affect economy livelihood. Èyà abẹ́ẹ̀rí àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n dẹ̀ máa lọ síbi iṣẹ́, petty trader ni wọ́n ò rí nǹkan. Ṣùgbọ́n Bùkúnmi Olúwaṣínà, mo ní question tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ìgbà tí torí mo ti rí pé Christian ni ẹ́, bó bá dẹ̀ jẹ́ mùsùlùmí, èyíkéyìí ń bẹ̀, nǹkan tó bá mú Christmas Day tí ó affect anybody, tí ó affect livelihood, tí ó affect petty trader, Christmas Day, Easter period, kò lè affect ẹni ẹ. Wọn wọn gbòòrò, wọn ní kán má jáde. Ẹ yo ní Nàìjíríà ni. Ní abroad, kò sẹ́ni bọ́dọ̀tì tó máa ṣí shop. Everybody á tilẹ̀kùn mọ́lé ní ọjọ́ Monday yìí tá a ṣe wà, Friday ẹ̀ yìí. Monday yìí holiday ni ní Germany, not general public as in all over the world, international holiday. Ìjọ holiday ní Germany, tó bá ju abẹ́rẹ́ sílẹ̀ wá fi ti gbọ́. Everybody á tilẹ̀kùn mọ́lé. Petrol station àbí àwọn bíi emergency something tó ní nǹkan ṣe pẹ̀lú health ló lè rí on emergency náà dẹ̀ ni. Bẹ́ẹ̀ ni gbogbo everywhere máa tilẹ̀kùn mọ́rí ni títí àdá. Wọ́n ti ń gbé orò, wọ́n ti ń ṣe Oro festival for a long time. Ó ṣe wá jẹ́sìn lẹ wá ń condemn ẹ̀? Ojú àlàjù, ẹ pẹ̀lẹ́. Ọmọ Yíbò náà má bá wọn condemn ẹ̀. Ẹ jẹ́ àsáré débẹ̀ pa. Obinna Nweze, a trader at Ladega Market, expressed frustration over the frequent closure of market in town. This year alone, the market has been shut more than five times, twice for Oro Festival, other for the Kabiyesi celebration, the Iyaloja program, or mourning someone's death. You dare not open your shop because miscreants may harass or loot it. It's emotionally and economically draining. We are just trying to survive. Keep trying to survive. Ọmọ Yíbò, ní ìgbà tọmọ Yíbò bá ti lè complain ní ìgbà tẹ́ ń ṣe sit at home every Monday, 3 days, ṣé every Monday ó pẹ́ yí sí 3 days, tí wọ́n bí ìyá èèyàn Simon Ekpa ṣì nìyẹn o. Èèyàn ẹyọ kan péré, Simon Ekpa ní Finland, ó kúkú ti padà lóhùn òmò yín rí. Simon Ekpa lásán tí ò ní ipa, a commoner person like me nínú Nàìjíríà, tó ń fún yín ní sit at home ní South East, ọmọ Yíbò, tí wọ́n bí ìyá yín re kẹ́ máa obey. Èyí tí ò bá obey, ṣe bá rí nǹkan tó ń fi ṣe nínú kan pàdánù, àbí kí wọ́n gé apá kan, run jẹ kan, ṣe kan ba ayé ẹ̀ jẹ́, kan mú ṣọ́ọ̀bù ẹ̀ kí wọ́n tọ́nà sí ẹ lè wọ́n bí ìyá yín ní Simon Ekpa sit at home every Monday. Gbogbo yín lẹ obey, kò tí ì ní nǹkan ṣe pẹ̀lú religion or anything o. Èèyàn tí ò jẹ́ nǹkan kan nìyẹn o ló ń fún yín ní sit at home tẹ̀dẹ̀ ń obey. Ọmọ Yíbò fẹ́ wá yọnu ṣùtì. So ìjọ kan tí àwọn olóró festival yẹn tí wọ́n fẹ́ gbé orò, ìjọ kan yẹn lè bí máa fi pa yín kú. Èmi ò support nǹkan tẹ́ ń sọ yẹn. Ẹ jẹ́ kó lóró òṣòro ẹ̀. Nǹkan tó bá mú federal government tí wọ́n bá ti stop Christmas and Easter holiday, New Year's holiday, tí wọ́n stop ìtúnu àwẹ̀ àti kíni àti iléyá, wọn ò ní right láti stop anything tó bá ti jẹ́ ti tradition, because ẹ̀yin àwa Kìrìsìtẹ́nì àti mùsùlùmí aṣáà ń gbógun ti tradition. Irọ́ lẹ pa. And this ilẹ̀ wọn ni wọ́n wà. Ìwọ tó bá ń gbé ní Kòròdú àbí whatsoever tó bá pẹrẹ, tó bá lò like àṣà àti ṣe wọn, tó lè obey rule and their regulation, live there. Wọn ò follow bí ẹ mọ́bẹ̀, wọn ò ní dandan kó gbé bẹ́ẹ̀, wọn ò wá kọ lẹ́tà sí ẹ. Bí wọ́n ṣe ń ṣe nǹkan wọn látayébáyé nìyẹn. Ẹ jẹ́ kí wọ́n ṣe é. Gbogbo orílẹ̀-èdè ni wọ́n ní àwọn oríṣiríṣi kínní. Ní ọjọ́ Monday ní Germany, Holiday wà, kò ń ṣe international holiday. Ó ní nǹkan táwọn náà fi ń ṣe. Ẹ jẹ́ ká pọ́n nǹkan wa lé, Yorùbá. Ẹ má jẹ́ ká máa tako nǹkan wa, ká máa wá máa expect pé àwa ta nìkan tá a bá ti bàjẹ́ ta tako, a máa expect pé another tribe á máa bá wa gbé gẹ̀gẹ̀gẹ̀. No, tá àwọn ará àtà bá ń bàjẹ́, ṣe ló yẹ ká máa sọ fún wọn wípé ẹ̀yin lẹ̀ ń bàjẹ́ lọ́dọ̀ tiyín, àwa ń gbé gẹ̀gẹ̀gẹ̀ ni. Kí ló ṣe wá? Orò tó fẹ́ gbé jáde lọ́jọ́ kan yẹn, òun lápá yín tẹ́ lè di billionaire. Nǹkan ẹyọ kan tẹ́mi kàn máa advice ẹ̀yin olóró náà, at least ó kéré jù 2 months kéré fún yín tẹ́ ti máa ṣe meeting, tẹ́ ti máa ṣe gbogbo nǹkan, tẹ́ fi máa mọjọ́ tẹ́ fẹ́ ṣe orò. Ayé ti lu jára nísìn. Ẹ gbé káàkiri social media, ẹ fi sínú rédíò, ẹ fi sínú pépà, ẹ máa pariwo ẹ pé ní so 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 month, so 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 date, orò máa jáde, kó ní kálukú kẹ́ ti róúnjẹ sílé. Ọjọ́ tí orò fẹ́ jáde lọ́jọ́ kan yẹn, kò já okùn ẹ̀mí yín. Ọmọ Yíbò, nǹkan tó bá mú yín tẹ̀ ń sit at home for nothing torí ọ̀rọ̀ Biafra, tẹ́ ẹ jókòó pa sit at home, tó ń lù yín bẹ́ẹ̀ ní máa kú, tẹ́ ẹ lè sọ̀rọ̀, tí government yín wò tán lè gbà yín lẹ̀, o ò ní right láti wá condemn nǹkan tó ń ṣe ní ilẹ̀ baba ńlá baba tiwa. Bọ́n ṣe ń ṣe nìyẹn ní ìlú ibi tán bí mi sí. Ó ní ìgbà tán máa ń ṣe orò ń bẹ̀ náà, tó jẹ́ pé anybody kò tí ẹ̀ ṣe pé obìnrin ò gbúdọ̀ jáde nìkan, àtobìnrin àtọkùnrin, kìkìdá àwọn olóró nìkan ló máa jáde. Everybody ní school, wọ́n máa tilẹ̀kùn, wọ́n á ti ní kọ́níkálùkù mú ìpápánu dání tó máa fi ṣe kíni, tó máa jẹ during this period ní ọ̀sán gangan. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò sí ìlú tí kò ní àṣà àti ṣe ẹ̀. Ẹ má bójú àṣà àti ṣe ilẹ̀ Yorùbá jẹ́. Ọmọkọ ilẹ̀ Yorùbá ni mí, mi ò nítorí ẹ̀sìn àjèjì kí n tàpá sí ọ̀run mi láéláé. Ẹ jẹ́ kó lóró ṣòro ẹ̀. Ẹ̀yin traditionalist ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kàn máa gbé gbogbo kìíní yẹn bó bá ṣe yẹ kó ṣe rí. Ẹ jẹ́ ẹ tètè máa fi notice síta. Ẹ má gbà fún anybody láti stop yín fún nǹkan tẹ́ bá fẹ́ ṣe, so far tí ò bá ti mú okùn ẹ̀mí àwọn èèyàn lọ. Ẹ jókòó lé. Tán bá náà fẹ́ ṣọdún orò yí pé àwọn obìnrin ò gbúdọ̀ róró, ẹ̀yin náà ẹ jókòó lé. Tán bá ní àlejò tí ò ń ṣọmọ nílùú kó má bọ́ síta, tó bá bí ẹrẹ, ìwọ náà bọ́ síta. Kó tó jẹ́ ẹ bá rí, wàá rí, because ẹni pé kí wọ́n ṣe ẹ̀ka lọ ṣe lóru. Tán bá tún ṣe lóru, ẹ lè sọ pé wọ́n wá sun yín jẹ, ẹ lè sọ pé wọ́n pààyàn ni, ẹ lè sọ pé wọ́n fọmọ rúbọ ni. Wọ́n tún ní kán ṣe lọ́sàn gangan kí gbogbo ojú rí, ẹ tún complain. Irọ́ lẹ pa o. Tradition yẹn, bí tradition yẹn, òun náà fi tẹ ilẹ̀ Yorùbá dó. Kò dẹ̀ sí anybody yín tẹ, kò sí irú wàhálà tẹ lè ṣe láyé kẹfẹ́ parẹ́. Ilẹ̀ bàbá wa ni. Ìwọ tí ò bá ti tẹ́ lọ́rùn, gbá bòmíì lọ. Ilé ayé tó bí, kò sí country tó lọ tí wọ́n ti welcome ẹ. Kò ṣe dandan kẹ́ para yín sí ilẹ̀ Yorùbá. Tá a bá wá rí ọmọ Yorùbá tí wọ́n náà torí religion kan tó ń tàpá sọ̀rùn ẹ̀, àti sun ara ẹ̀ ló ń bàjẹ́. Ẹdìyẹ tó ń yàgbẹ́ sí ìsàsùn lọ́rẹ́, àti sun ara ẹ̀ ló ń bàjẹ́. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bójú ìṣẹ̀ṣe jẹ́ o, ẹ má bójú ilẹ̀ wa jẹ́, ẹ sì má bójú ìran wa jẹ́. Ẹ ṣe bó ṣe yẹ kó ṣe ṣe, kó dẹ̀ rí bó ṣe yẹ kó ṣe rí. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ Oòduà, àjọgbé gbogbo wa kò ní gbọ̀dàlẹ̀ àárín wa o. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel, má sì gbàgbé láti drop comment ẹ, bá mi share. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowee kó kokoko ó ní mò ń jẹ́.